Ìyábọ̀ Òjó àti àwọn èèkàn míì láwùjọ ṣe àyájọ́ ọjọ́ ìbí Mohbad. Ìyábọ̀ Òjó, gbajúmọ̀ òṣèrébìnrin onítìátà ilé wa ni, àtàwọn ọmọ orílẹ̀-èdè wa kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ gbajúgbajà mọ́ tó mọ àyájọ́ ọjọ́ ìbí olóògbé Ìléríolúwà Alọ́ba, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ti bọ́ sórí ayélujára tí wọ́n sì ń kí bó tilẹ̀ jẹ́ pé kò sí láyé mọ́. Ọjọ́ 3 oṣù kínní ọdún 2024 yìí ló yẹ kí olóògbé náà ṣe àjọyọ̀ ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ká ní pé ó wà láyé, ṣùgbọ́n ikú ti mú un lọ lójijì lọ́jọ́ 12 oṣù kẹjọ ọdún 2023 tó kọjá yìí ní ìlú Èkó. Nínú ọ̀rọ̀ ìkíni tí Ìyábọ̀ Òjó gbé sórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló ti rọ àwọn aláṣẹ ìjọba ilé wa pé kí wọ́n sa gbogbo ipá wọn láti rí i pé òtítọ́ fi ojú hàn lórí ohun tó ṣokùnfà Mohbad. Lára ọ̀nà tí Ìyábọ̀ Òjó gbà láti ṣèrántí àyájọ́ ọjọ́ ìbí olóògbé náà ni pé onírúurú fọ́tò Mohbad ló gbé sórí ayélujára tó sì ń kí olóògbé náà ní mẹ́sàn-án mẹ́wàá. Yàtọ̀ sí Ìyábọ̀ Òjó tó ń kí olóògbé náà lọ́jọ́ àyájọ́ ọjọ́ ìbí rẹ̀, gbajúmọ̀ òṣèré tíátà lédè Gẹ̀ẹ́sì ìyẹn Tonto Dikeh náà kí olóògbé yìí lọ́jọ́ náà. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.